Ẹ jọ̀ọ́, mo fẹ́ jẹ́ kí ẹ̀yin èèyàn kẹ́ bá mi wo fídíò yìí.
Tọ́ Kọ́láwọlé Aláwọdé, mo ti wà ní Mọ̀dínà ní mọ́ṣáláṣí Ànábì. Tọ́ Ọlọ́run ó wọlá mọ́ṣáláṣí Ànábì tá a wà yìí, yóò jò dáa fún ọ o. Ọ̀rí tí ẹ ṣe ògòrè òní wọ mí o. Gbogbo ohun tó ń dùn ọ lọ́kàn, tí ń bá ọ nínú jẹ́, Ọlọ́run Elédùmarè yóò sọ di adùn nínú ayé rẹ o. Gbogbo òkorò ayé rẹ, Ọlọ́run ó mú kú o, yóò fàdùn rọ́pò o. Kọ́lá Aláwọdé, gbogbo ibikíbi tó fẹ́ dé dáadáa láyé, ó débi ojú bẹ̀ lọ o. Ògo rí ó buyọ o. Ọ̀rọ̀ ayé ṣe, ọ̀rí gbà lò. Ọlọ́run ó wọlá inú mọ́ṣáláṣí Ànábì tá a wà yìí, yóò wọlá ayé Ọlọ́run ọba mi tá a wà yìí. Ọ̀rí tí ẹ ṣe o, ọ̀ní rágó o, ọ̀ní nìkan ṣe ilé ayé o. Ayé ò ní mú ọ o, mo ò ní tẹ̀yìn gbèrú ọ o. Kọ́lá Aláwọdé, ògo rí ò ní wọ mi o. Ọlọ́run ó wọlá Káàbà tá a wà yìí, yóò wọlá títóbi Ọlọ́run ọba mi, yóò wọlá jẹ́bẹ̀ wíbẹ̀ tẹlẹ́dùmarè ni. Inú mọ́ṣáláṣí Ànábì la wà yìí. Kọ́láwọlé Aláwọdé, ọ̀rí bá ti sí ọ̀rọ̀ náà gbégbá o. Kọ́láwọlé Aláwọdé, Ọlọ́run ó wọlá Káàbà, yóò wọlá mọ́ṣáláṣí Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ọ̀rọ̀ ayé ṣe o, ọ̀rí gbá lo, ògo rí ó buyọ o. Bí mọ́ṣáláṣí ṣe ń dán láyé rí ó máa dán o. Bérò ṣe pọ̀ nù mọ́ṣáláṣí, ògo rí ó buyọ. Ọ̀rọ̀ ayé ṣe, ọ̀rí gbá lò, ò ní ṣẹrú ẹgbẹ́ rẹ o. Ṣẹ̀dá rẹ ò ní gbàbọ̀dé o. Kọ́láwọlé Aláwọdé, ṣẹ̀dá rẹ ò ní gbàbọ̀dé, ò ní jáde lékú lọ́wọ́ o, ò ní ráhùn o. Ọlá láhùlà wàlá kúwátà ilá bílẹ̀ ìlàzim.
Ṣẹ́yìn náà ti rí ibi tí ìyálóde wà báyìí. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn míì nínú àwọn tó ń comment, kẹ́ tó lè dédé máa dá sí ọ̀rọ̀, ẹ kọ́kọ́ máa ṣèwádìí dáadáa.
Okay. Now coming, okay? Okay. Now coming. Yes. I am half, okay? I am half. Where Fiza? Where Fiza? Fiza, Fiza, no, Fiza, Fiza.
Pé ọ̀rọ̀ yìí ó yẹ kí n béèrè lọ́wọ́ ọ̀tún, kí n béèrè lọ́wọ́ òsì, kí n tó máa dá sọ̀rọ̀. Ìyálóde ti wà ní kí náà ń pè bíbáyìí, Mẹ̀dínà. Wọ́n ti wà ní Mẹ̀dínà báyìí. Ó sì mọ̀ pé Ọlọ́run máa ṣọ́ wọn dé láyọ̀ àtàlàáfíà. Tí wọ́n bá dẹ̀ dé, wọ́n bá wa náà láyọ̀ àtàlàáfíà. Mo kàn fẹ́ fi lè ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan fún àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n á rídìí ọ̀rọ̀ tí wọ́n dédé ń dá sọ̀rọ̀ tí ọkàn wọn. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì kò dá ìyálóde mọ̀, kò rí ìyálóde rí láyé. Ètò mi tí mo ṣe, ibẹ̀ ló ti bá ìyálóde pàdé. Ìgbà tó bá ìyálóde pàdé tán, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì nínú àwọn nǹkan tí wọ́n rí nínú text, nínú messages tí wọ́n send ránṣẹ́, ẹlòmíì ó máa sọ wípé èèyàn burúkú ni Kọ́lá Aláwọdé, Ṣé o ti wá rí pé mi ì ṣèyàn burúkú báyìí? Torí wípé ìyálòde tá à ń sọ yìí, wọ́n ti wọ Mẹ̀dínà báyìí. Gbogbo fídíò bí fídíò bá ṣe ń lọ, ó ní ìyálòde máa ń sẹ̀ǹdì ẹ̀ sí mi. Ṣé wá rí wípé tí irú ilé ò bá ṣẹlẹ̀, èèyàn ní mẹ́ni tó ń pa irọ́, ẹ̀ ní mọ ẹni tó ń sòótọ́. Kò sí ọ̀rọ̀ tí àwọn ẹlòmíì ò sọ sí mi tán, kò sí èbú tẹ́lòmíì ò bú mi tán. Ẹlòmíì tiẹ̀ sọ pé ìkànnì Yorùbá Dùn Online TV Kọ́lá Aláwọ̀dé yẹn ó lè ní. Ṣé ẹ ti wá rí pé mi ò kì í ṣolè? Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wọ́n ti gbàgbé wípé èmi ni mo mú àwọn ọmọ ìyálòde, torí tí bá a ṣe tèmi ọ̀bá sí nǹkan tí bá a là tí wọ́n fẹ́ là. Tèmi ọ̀bá sálábà pàdé kí n lọ mọ ìyálòde kí n gbé wọn sórí afẹ́fẹ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì ò lè dá wọn mọ̀. Mo ṣe fi àsìkò yìí sọ fún gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn tó jẹ́ wípé ẹ máa ń dá lọ sílé àwọn oníṣẹ̀ṣe tí mò ń gbé wá, ẹ máa ń dá lọ ọbẹ̀ lẹ́yìn fúnra yín. Mi ò ní kẹ́ ẹ má dá lọ. Ṣùgbọ́n tẹ́ ẹ bá fi nǹkan kan tí bá ń lọ tó mi létí ń bẹ̀, ẹni tí nǹkan tó bá ṣẹlẹ̀ sí ẹ faramọ́ o. Torí tẹ́ bá wo ètò mi dáadáa, mi ò ṣètò wípé ẹ dákun ẹ máa lọ sọ́dọ̀ babaláwo kan, ẹ máa lọ bẹ̀. Mi ò sì sọ lórí program mi rí pé ẹ̀yin èèyàn ó yẹ máa lọ sọ́dọ̀ babaláwo báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń lọ sọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe tí mo gbé wá, ó wù yín fúnra yín lẹ ṣe ń lọ bẹ̀ o. Ó dẹ̀ wù yín fúnra yín lẹ ṣe ń kówó lẹ̀ tí wọ́n fi ń bá yín ṣe nǹkan. Tẹ́ bá wá bá yín ṣe iṣẹ́ tíṣẹ́ ò bá dáhùn, kọ̀ọ̀kan kọ́ la aláwòdé o. Tíṣẹ́ bá dáhùn, kọ̀ọ̀kan kọ́ la aláwòdé o. Torí pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì nínú àwọn èèyàn gan tá wọ́n ń wá tí àwọn èèyàn tó wà nílùú òyìnbó àtàwọn tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gan tán wò wá tí wọ́n wá sọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe yìí, tẹ́ bá wo ọ̀pọ̀lọpọ̀ wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn fẹ́ mọ̀ yóò sọ́jọ́ sọ̀lọ̀. Lẹ́nu ọjọ́ mẹ́ta ni mo lọ síbì kan. Nígbà tí mo débẹ̀, mo bá arábìnrin kan pàdé. Arábìnrin yẹn ó mọ̀ pé mi ni mo wà ńbẹ̀ o. Orí ètò mi náà ló dẹ̀ ti ló ti wá ló ti mọ̀. Ṣé ẹ believe pé kò kí mi? Kò ṣe bí n tó dá mi mọ̀ rárá, kò display bí n tó rí mi rí tàbí bíi pé ó tiẹ̀ dá mi mọ̀, mi ò dẹ̀ sọ̀rọ̀. Ṣùgbọ́n tí ọ̀pọ̀lọpọ̀ nǹkan bá padà wà wọ́ lẹ́yìn, ẹ má pè mí sí o, torí pé ètò tí mò ń ṣe yìí ó ní ìkìlọ̀ tó pọ̀ nínú. Lára àwọn ìkìlọ̀ ètò tí mò ń ṣe yìí náà ni mò ń sọ yìí. Now, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn tẹ́ wà nílùú òyìnbó, mo máa ń sọ̀rọ̀ kan. Ẹ mọ́ mọ̀ Ìyá Ọ̀ṣọ́ jọ̀ṣọ̀ lọ o. Tẹ́ bá fi lè mọ Ìyá Ọ̀ṣọ́ jọ̀ṣọ̀ lọ, á pa yín lára. Tí n bá rí wípé iṣẹ́ kan máa, tí n bá rí pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì gan tiẹ̀ máa ń pè mí pé kí n fáwọn nọ́mbà àwọn kan, tí n bá ti wá fún wọn ní nọ́mbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ ọmọ bínú. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ wípé èmi mọ̀ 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 fún wọn ní nọ́mbà yẹn, torí ètò mi. Mo ti kọ́kọ́ dúpẹ́ ná wípé Ọlọ́run pa yẹ̀yẹ́ mi ó parẹ́ lọ́dọ̀ àwọn kan. Ká pé ìyálòde ọ̀rá àyè lọ sí Mẹ́kà Mẹ̀dínà tí wọ́n lọ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì tí ń bú mi, wọ́n ní ìwà burúkú ni mo wù, ìwà tí mo wù ọ̀dà. Ṣé bí ìyálòde náà lẹ rí ní Mẹ́kà Mẹ̀dínà yìí? Tẹ́ bá sì wò dáadáa, Ariwo mi ló tì bẹnu, ó ń dúpẹ́ lọ́wọ́ mi. Ṣé ẹ dẹ̀ rí, kì í ṣe pé ṣe ń dúpẹ́ lọ́wọ́ mi gangan ni nǹkan tó wà important sí mi. Nǹkan tó wà important sí mi jù ni wípé èmi náà kàn wò ni wípé lórí ètò tèmi náà àti rán èèyàn ní Mẹ́kà, tí mo ṣe mọ̀ wípé èmi gangan fúnra mi gan tí mò ń gbé ètò èèyàn wá, èmi tí mò ń ran àwọn èèyàn lọ́wọ́ lọ sí ìlú òyìnbó àbí lọ sí Mẹ́kà lórí ètò mi, èmi gangan, èmi gan ò tí wọ plane rí o. Èmi gangan náà ò tí wọ plane rí o. Ṣùgbọ́n mo dúpẹ́ fọ́lọ́run wípé àwọn kan Ọlọ́run lò mí fún wọn láti ti ipasẹ̀ mi dìde. Ṣe rí pé ìyẹn gan tiẹ̀ tọ́pẹ́, ó tún jọpẹ́ lọ, because èmi tẹ́ wò yìí gan, mo ti ní passport láti 2020, tí mo ti ṣe passport láti twenty ṣé 2020 náà ni àbí 2019, 2020 sí 2021. Passport yẹn, if care is not taken, tí n bá check ẹ̀, kò lè pẹ́ due, torí wípé èmi kò tí ì disvirgin ẹ̀, mi ò tí ì ráàyè fi rí bí lọ́bì kankan. Ṣùgbọ́n mo kàn wá wò ó pé tó bá tásìkò fún Kọ́lá Aláwọdé, èmi náà travel out. Tó bá tó àsìkò fún mi, mo mọ̀ wípé Ọlọ́run máa mọ̀ọ́mọ̀ gbé àánú yẹn dìde ni. Àwọn kan lè fún mi ní wọ́n lè fún mi ní letter of invitation, wọ́n lè invite mi lọ sí UK, àwọn ẹlòmíì lè invite mi lọ sí US, ẹlòmíì lè invite mi lọ sí anywhere in diaspora. Màá mọ̀ wípé iṣẹ́ tí mo gbé lọ́wọ́ òun ló ṣàtọ̀nà rẹ̀. Ṣé wá rí ọ̀rọ̀ lórí Ìyálóde? Ìyálóde ò kì í ṣe ọ̀tá Kọ́lá Aláwọdé. Ìyálóde ò kì í ṣọ̀tá mi rárá. Gbogbo àwọn awuyewuye tó wáyé láàrin mi àti Ìyálóde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pè mí, Ìyálóde, mo lọ sáà wò wọ́n, mo ní mo ti gbọ́ náà. Ṣe rí, mo mọ̀ wípé tí ọ̀rọ̀ Mẹ́kà Ìyálóde ọ̀bà bọ́ sí, yẹ̀yẹ́ mi bá jù báyìí lọ. Ẹlòmíì gan ó fẹ́ lè fi ìka báyìí kò fi gún mi nímú, ṣùgbọ́n Ọlọ́run ló ràn mí lọ́wọ́. Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ fún mi ní ìmọ̀ àti òye tó fi ràn mí lọ́wọ́ tí ìyá ẹ̀ fi di èrò Mẹ̀dínà. Ẹ̀yin náà wò, Ìyálóde ti wà ní Mẹ̀dínà báyìí. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn káàkiri gbogbo àgbáláyé tí wọ́n mọ Ìyálóde, tẹ́ bá ti ń wo channel ìkànnì Yorùbá Dùn Online TV, ẹ ti máa rí wípé wọ́n ti wà, ẹ ti máa ráwọn òyìnbó, ẹ ti máa ráwọn òyìnbó. Ìyálóde, ẹ lọ rí ẹbọ rẹ o, torí ibi tẹ́ ẹ wà yẹn, àánú Ọlọ́run lẹ́rí gbà. Mi rò pé Ìyálóde go plane rí láyé, wọn go plane rí láyé. Mo mọ̀ wípé àánú ni. Lórí ètò mi ni àwọn èèyàn ti dáwó fún Ìyálóde. Wọ́n ti wò pé lọ́jọ́ tí mo ti sọ pé Ìyálóde ẹ máa lọ Mẹ́kà, inú mi dẹ̀ dùn wípé Ọlọ́run sá mi sí lọ́jọ́ náà, torí wípé èmi gan rí gẹ́gẹ́ bí nǹkan tó yẹ pé ṣó lè possible sá. Torí tí n bá fojú wò, màá mọ̀ pé ṣé kíní lè possible, ṣé kíní lè possible. Wọn kankan tí mo kàn mọ̀ pé ó lè possible ni wípé mo mọ̀ wípé Ọlọ́run máa ń ṣàánú, Ọlọ́run máa ń ran ẹ̀dá lọ́wọ́. Inú mi dẹ̀ dùn. Mi ò ní ìjà kankan pẹ̀lú Ìyálóde o, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn kan wà débi wípé ọ̀tọ̀ lọ̀rọ̀ tán máa gbọ́, ọ̀tọ̀ lọ̀rọ̀ tán máa lọ sọ fún Ìyálóde. Arábìnrin kan tiẹ̀ wà, ọ̀rọ̀ tí ó bá kàn lọ́wọ́, tí ó bá kàn lẹ́sẹ̀ ni máa ń dá sí. Tó bá ti gbọ́ kan báyìí látòrí ètò mi, yóò ti sáré gbé pa, yóò ti lọ gbé fún Ìyálóde. Ìyálóde, màmá ẹ̀, ẹ̀ tó wo nǹkan tó ṣẹlẹ̀. Ẹlòmíì, Ìyálóde ọmọ TikTok wò, kí ló fẹ́ lọ wò lórí YouTube? Kò mọ YouTube wò, kò mọ Facebook wò lò, kò mọ TikTok wò. Àwọn kan náà ń gbé rúmọ̀ yẹn, náà ń gbé fún Ìyálóde. Ọlọ́run dẹ̀ bá mi ṣe, obìnrin tí ń gbé rúmọ̀ fún Ìyálóde yẹn, mo ti dá a mọ̀. Mo dẹ̀ ti pè é pé ẹ kú, ẹ ṣé o, mo dúpẹ́ lọ́wọ́ yín o, ọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ báyìí, torí tí a bá yọ ìpè báyìí, ó yẹ ká fi hàn ojú ni. Ọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ báyìí, mo gbọ́ tó sọ, mo dẹ̀ rí voice note yẹ. Ó ní ẹ Ní kì í sóhun, ó ní wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀. Mo ní rọ́ lọ pa. Mo ṣe send voice note yẹn sí mi, Yorùbá lè sọ̀rọ̀ mọ́. Gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ọ̀jẹ̀ ń lé ẹrò jẹ́ ń lé eégún, àwọn tó jẹ́ wípé wọ́n á fi ẹjọ́ tara wọn lẹ̀, wọn ò ní gbọ́ ti ṣòro wọn mọ́, wọ́n máa gbọ́ ti ṣòro oníṣòro. That is why tí mo máa fi ń wo kinní kan pé iṣẹ́ òkè déédéé iṣẹ́ ń gbà mí. Tọ́pọ̀lọpọ̀ ẹlòmíì bá ń la ìlà kọjá kan kọjá, mo máa ń wo kinní kan wípé gbogbo ẹ̀kọ́ lógun òdílé. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé àfọ́fà ni. Ogun tó dẹ̀ burú jù nínú ogun ayé ẹ̀dá tó pọ̀ jù láyé, tó burú jù, òun ni ogun àfọ́fà. Kì í jẹ́ kẹ̀dá tètè débi tó yẹ kó dé láyé. Ogun àfọ́fà ní ń ja ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì. Ọ̀rọ̀ tí ò kàn wọ́n lọ́wọ́, ọ̀rọ̀ tí ò kàn wọ́n lẹ́sẹ̀ lẹ́lòmíì dá sí tí ò mọ̀, tógun sì fi rápálá wọnú ayé ẹ̀. Gbàgbà mo fi ṣàlàyé fáwọn èèyàn pé ìwọ tó o bá mọ̀rọ̀ dá sí, tó o bá mọ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, má bá wọn sọ pé o fẹ́ parí ẹ̀ o. Wọn àròjọ ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ fún ọ, wọn lọ fẹ́ bá wọn parí ẹ̀. Èmi kàn ṣàlàyé mistake tí Ìyálóde ṣe nínú program mi ní first program tí mo ṣe lọ. Nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí. Àbí tí èèyàn kan bá ń sọ pé ẹ wọ́n gbowó kòkòwò dàlẹ̀, kò ṣe kinní kan, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ wípé ó yẹ kírú ọ̀rọ̀ bẹ́yẹn náà ní èsì nínú. Débi wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń pè mí pé à kí n gbọ́ nǹkan tí Ìyálóde sọ, kí n gbọ́ nǹkan tí Ìyálóde sọ nípa mi, màá ní mo ti gbọ́. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn fans wa yìí náà, àwọn tó jẹ́ wípé rúsídá ó ń bẹ nínú wọn, àwọn tó jẹ́ wípé ọ̀gbọ́n tẹnu eku lọ rò fún òbẹ̀ ó wà nínú wọn, ọ̀pọ̀ nínú wọn. Irú àwọn nǹkan tí mo dẹ̀ ń sọ yìí, wọ́n máa ń fa àbọ̀dé ogun sínú ayé èèyàn, torí wípé ọ̀rọ̀ tí ọkọ̀ lọ́wọ́, tí ọkọ̀ lẹ́sẹ̀, ó náà ń pè lólúbọ̀bọ̀ tí rí bọ̀ bá bẹ́ bọ̀, ẹnu náà ń pè bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ẹnu rẹ̀ ti kó bá a, ó ló ń fa ogun sínú ayé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì. Kì í ṣe gbogbo nǹkan lógun ìdílé o. Ogun tó pọ̀ jù láyé lásìkò táwa ní ogun àfọ́fà. Ogun èmi mo ní nǹkan mi ìwọ̀n bá ní, ṣùgbọ́n ogun àfọ́fà tó yẹ pé fúnra ẹ náà ló fọwọ́ ara ẹ̀ fà á, wọ́n wàá fi fa jọ̀lọ̀jọ̀lọ̀ lé rẹ lórí. At the end of the day, wàá mọ rán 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 rán, ó wàá ní rí rán. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ó ti forí gbèpè nípasẹ̀ kọ́mọ dá sọ̀rọ̀ tí ọ̀bá kan. Ẹ má jẹ́ kí n lọ bẹ̀rù. Mo kí yé Ìyálóde, ẹ lọ rí o, ẹ bọ̀ rí láṣẹ Èdùmàrè. Ibi tẹ́ ti ń lẹ̀ kò lu Sàtánì àbíbo ní ibi tẹ́ wà yẹn. Ṣé wá rí lẹ́yìn tí Ìyálóde yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá pè mí, ẹ Aláwọ̀dé, wọ́n rí mi náà lọ Mẹ́ka, ọmọ kan rẹ́rìn. Ọ̀rọ̀ Mẹ́ka wá jẹ́ nǹkan tó rọrùn bẹ́ẹ̀, kò easy rárá, kò easy. Ọ̀pọ̀lọpọ̀ àwọn kan kan ti pè mí tọ́jú pé àwọn náà lọ sí Mẹ́kà Mẹ́dínà yẹn, àwọn kan gan ti ń pè mí, àwọn kan ń pè mí torí wọ́n sọ pé third batch, pé batch mẹ́ta ni. Èmi ò tiẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ àwọn tó ń lọ Mẹ́kà máa ń pọ̀ tó bẹ́ẹ̀ yẹn, pé batch mẹ́ta gbà tí ò yé mi. So Ìyálóde lẹ̀ ń wò yìí o, ó ti wà ní Mẹ́kà Mẹ́dínà, ó ti wà ní ibi tí àwọn kan tí ẹ ń sọ sí Ìyálóde mọ àlùwàlá sí sọmọ ọ̀run kí ni mo ní kọ̀ọ̀kan mi. Nǹkan tó lóun fẹ́ lọ́lọ́run dẹ̀ bá wa ṣe yẹn. Ìbá wa dé kó mú tẹ̀sùbá kó jó ná, kó mú kùránì kó jù sẹ́gbẹ̀ẹ́ gọ́tà, ìyẹn ọ̀kan kọ́ la Aláwọ̀dé mọ́, torí pé ibi tó fẹ́ lọ Ọlọ́run ti bá ń tì débẹ̀. Ìbá wa dé kó ní ẹ bó ń ṣe wà yìí o, òun fẹ́ dé fìlà síbàdí, òun fẹ́ mọ, ìyẹn ọ̀kan mi mọ́. Ibi tó jẹ́ target tí Ìyálóde fẹ́ lọ, òun ló ti lọ yẹn, which is Saudi Arabia. Àwọn kan tí ẹ sọ pé kí Ìyálóde lọ sí Cuba, èmi wá wò pé kí ni Ìyálóde fẹ́ lọ sí ní Cuba? Àwọn Cuba gan ọ̀dọ̀ wa bíbà náà ti wá ń kẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ ìmọ̀ Ifá àti ìmọ̀ àwọn nǹkan kan tó jẹ́ ètò Ọ̀rúnmìlà tí wọ́n ń kó lọ sọ́dọ̀ wọn ní Cuba. Báwo làwọn èèyàn ṣe máa kó ní Cuba, ẹni tán kó Nàìjíríà tán lọ máa pe Cuba ní olúùlú wọn, kò possible. So later ni Ìyálóde ní ó wà wọn káwọn lọ sí Jerusalem. Mo ní ajẹ́ pé kí lẹ tó fẹ́ lọ sí ẹni mẹ́ta lọ́kan làwọn. Ìyálóde ní àwọn lè gbàdúrà ní Mùsùlùmí, àwọn sì lè gbàdúrà ní Kírísítẹ́nì. Mo ní ok, mo ní nǹkan bá ti bọ́ sí nínú gbogbo ẹ̀, and I'm very thank God and I'm very very happy.
Tó bọ́ sí i ní tọ̀rọ̀ hajj. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run tó sọ yín lọ yóò sọ yín padà láyé àtàlàáfíà. Ẹ bá wa lẹ̀kọ́ lu àlùṣetánì o, àbí kí ló máa ń pè ṣé ní Kàbá náà máa ń lẹ̀kọ́ sí ni? Kò tiẹ̀ yé mi. Ẹ bá mi dé, ẹ dé Kàbá, ẹ ṣàdúà, ẹ ṣàdúà, ẹ bá wa ṣàdúà. Mo mọ̀ pé àdúrà yẹn yóò gbà láṣẹ Òdùmarè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jákèjádò gbogbo àgbáláyé, èyí náà wò Ìyálóde báyìí. Tó bá jẹ́ pé kinní ìrọ̀bọ̀ sí i, ah, yẹ̀yẹ́ ẹ̀ bá mọ̀ pọ̀ lórí Kọ́lá Aláwọ̀dé o. Ọlọ́run ló bá mi palẹ̀ yẹ̀yẹ́ mọ́ tí ò jẹ́ kí yẹ̀yẹ́ pọ̀ lórí mi. Ọ̀pọ̀lọpọ̀ lè bá wọn fi mí sí yẹ̀yẹ́ wípé sẹ́fẹ̀ntọ́ sọ pé yóò lọ náà nù ní ọ̀padà wàá lọ. Ṣùgbọ́n mo dúpẹ́ wípé Ìyálóde débẹ̀, ọ lọ, adẹ̀ ti rí báyìí, ó ti débẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tiẹ̀ ti ń pè mí pé Kọ́lá Aláwọ̀dé, I'm very happy for you, torí ọ̀rẹ́ ọba ọba ni. Èmi tẹ́ wo tí wọ plane rí, mi ì tí wọ plane rí, mi ì tí wọnú plane rí láyé láti yóò tán sí bí mi. Ṣùgbọ́n mo mọ̀ wípé ọlá àwọn èèyàn tí mò ń ṣoore fún, ọlá àwọn èèyàn tí mò ń ṣàánú fún, yóò gbé mi náà délé òyìnbó. Tèmi bá wá débẹ̀, èmi ò lọ sílùú òyìnbó kí mo fẹ́ lọ jókòó bẹ́ẹ̀ o. Mo fẹ́ máa ṣeré lọ kí n dẹ̀ máa ṣeré padà ni. Ìyẹn kéèyàn lọ kó lọ relax, kó dẹ̀ padà sí Nàìjíríà. Àwọn kan tí mo fẹ́ nu. Tọ́nà bá lè bá mi náà ṣe kọ́nà sí láti lè jẹ́ kémi náà lọ sí UK, kí n lọ sí Amẹ́ríkà, kí n lọ sí àwọn ìlú yòókù tó jẹ́ ìlú àwọn advanced country yẹn ní world. A jẹ́ pé Ọlọ́run ló pín, Ọlọ́run áńgẹ́lì ló pín kàn mí. Mo kí gbogbo wa o, àmọ́ mọ̀ ṣe o láṣẹ Èdùmàrè, yóò mọ̀ dùn mọ́ wa, yóò sì mọ̀ kúrò máwọn ọ̀tá wa. Ìkànnì Yorùbá Dùn Online TV.
Renix Reshape Limited, iléeṣẹ́ tí ń ṣe tegbòtegbò nílànà tìgbàlódé fún ìtọ́jú ara láti lè fara lókun gbá yágíyágí, mú kọ̀tíkọ̀tì kùdìẹ̀kudiẹ ohun tó ń ṣe ni nínú ẹ̀jẹ̀, iṣan àti omi ara láti lé wọn jáde ní wàrà sísà. Àsìkò yìí gan ni wàá tó mọ̀ wípé àlàáfíà ó ju ohun gbogbo lọ. Gbogbo kòókòó jẹ́jẹ́ ká lọ kábọ̀ ara ní fàbọ̀ sí. Ìtọ́jú ara ó ṣe pàtàkì fún gbogbo ẹ̀dá dámọ̀. Torí ìdí èyí lọ́lọ́run ṣe gbé iléeṣẹ́ Renix Reshape Limited kalẹ̀ tí wọ́n ń ṣe ìtọ́jú ara nílànà tewétegbò ìgbàlódé. Ṣẹ̀wárí ògùn yìí, káàkiri gbogbo àgbáyé ni wọ́n ti ń pín tí wọ́n ti ń tà. Bẹ́ẹ̀ sì
Ẹni tí ìdí ẹ̀ bá ti ń yọ, nǹkan tó nílò lélẹ̀ láti lò.
gbogbo diaspora. Má jẹ́ kí wọ́n ròyìn ògùn yìí fún ọ láyè rà, ìwọ gbọ́gbọ́ gbìyànjú láti nípìn bẹ́ẹ̀. Iléeṣẹ́ Renix Reshape Limited wà nípìnlẹ̀ Ògùn, Ìjẹ̀bú Òde ni wọ́n wà. Ní Òde Olówó Complex, Òde Olówó Street, adjacent Lamako Water, off Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State, Nigeria. Ẹ mọ̀ pé 080106697156, 07054489346, 07053356434. Ẹ sì tún lè pe aláṣẹ àti olùdarí Renix Reshape Limited sórí nọ́mbà yìí: +1 832 898 9610. Àlàáfíà ní ṣàtọ́kùn fún ìlera.